Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣé nígbà tá à ń pariwo Òdùmọ̀ṣù o, kó kúrò, kó kúrò, tí bàbá náà rí, tí bàbá náà dẹ̀ rí ń sìn, ká ní bàbá ò kúrò ń sìn, ṣé Òdùmọ̀ṣù ti ní ju bàbá sínú òkú pupa báyìí? Kí la fẹ́ máa sọ ń sìn? Kí la fẹ́ máa sọ? Àwọn kan wà, wọ́n rí, báwo náà ṣe máa wọ́n ríta, wọ́n rínú, kò di ṣẹ́rí. Ọlọ́run fún àwọn kan ní báwo náà sanity kínní pé láti mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ọlọ́run fún àwọn kan ní ojú inú láti mọ bí nǹkan ṣe ń lọ. Kò dìgbà pé bóyá kán jáde kí wọ́n wá fún yín ní information. Tẹ́ bá ti rí bí nǹkan ṣe ń lọ lórí platform, lórí J4 àbí báwo lẹ ṣe máa ń pè ẹ, ti mọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. So mi ò rí reason tó jẹ́ pé ẹ máa ní torí pé bàbá ò fún yín ní information. Ṣé ẹ̀yin bẹ́yìn ṣe wà yìí, ṣé bàbá ló fún yín ní information kẹ́ tó jáde wá sọ̀rọ̀? Ṣé bàbá ló fún Kọfí ní information? Torí bẹ́ẹ̀ ṣe rí Madam Kọfí yẹn kò kí pé bàbá. Ṣé bàbá náà ló fún àwọn York Daddy ní information? But ṣe rí, ẹni bá lọ school tó dẹ̀ fojú inú wò, wọ́n á ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kò ṣe dandan ẹ wá máa bínú, wọn ò fún yín ní information o. Kìnnì kan ìgbà kan àwọ ìgbà kan náà lẹ ń pariwo mú ìwá, mú ìwá, mú ìwá. Bàbá yẹn dẹ̀ rọra fi sùúrù, ó tẹ́ yín lọ́rùn, ó tún jáde wá ṣe accountability, ẹ tún ní irọ́ ló ń pa. Nǹkan tèmi kan, advice tèmi kan lè fún bàbá ni pé kí bàbá wo kọ́ ṣọ́ ibi tó bá máa lọ for now. Even gan, torí gbogbo ìsọkúsọ, I'm not really happy. Àtijọ́ tó ti ń sọ ìsọkúsọ lórí QH Radio lórí pa bàbá yẹn, mi ò really wà happy, because lára àwọn tó jáde tó ń sọ̀sọkúsọ yìí o lórí QH Radio, nínú wọn ò níṣẹ́ o. Orí QH Radio iná ti dáwó fún wọn o. Ara wọn náà ló tún máa jáde wá tó máa tún sọ̀rọ̀ bàbá yìí láì dáa. Kẹ máa wòran o, kẹ máa wọlé ayé o, pé ẹ bàbá mọ̀ Blessing, Blessing kìíní kan, wọn tẹ kìíní kan, ó yẹ kó ṣe kìíní kan. Lára wọn yìí náà ni o, lára àwọn tó dáwó fún tó níṣẹ́, tó jẹ́ pé oníyàwó tó jẹ́ pé wọ́n dáwó fún, ara wọn yìí náà náà wá ń ba bàbá yìí náà jẹ́ o. So ẹ imagine irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tẹ́mi kàn máa sọ ni pé kí bàbá mọ ibi tó máa máa lọ. Kò dẹ́ ṣe gbogbo nǹkan tí wọ́n bá rí sìn nìkan máa bá anybody discuss. Lọ́ọ̀yà wọn ni wọ́n need láti máa bá discuss. Nǹkan tẹ́mi kàn lè sọ ni pé nǹkan tá a bá mọ̀ pa lè fi help bàbá, àwọn tó dúró tì wọ́n kó dúró tì wọ́n. Tá a bá rí gbogbo video, voice note tó jáde tó jẹ́ pé a lè lò, torí bàbá yẹn bó ṣe wà, ó lè má lè wà organize. Màá advice pé àwọn tó bá mọ̀ pé wọ́n ní access sí SAN, bírú Gùrẹ́sì, kọ́ fún Gùrẹ́sì ní gbogbo àwọn voice kìíní yẹn, kọ́ kó lọ fún lọ́ọ̀yà, because bàbá yẹn lè má wà organize, because gbogbo nǹkan tá à ń sọ, àní rí kú ọmọ kò easy. Even gan àwa tá wà níbí, tó jẹ́ pé relative wa míì tó kú, tó jẹ́ pé I like, a sì máa ń rántí ẹ̀. Ìgbà míì a kàn lè jókòó, ọkọ lọ́ọ́ máa bà wá nínú jẹ́, kakọ̀ máa wò pé ha, kakọ̀ mí kọlẹ̀ pé ha, ó mà dẹ̀ ga o, àǹtí tó dẹ̀ lọ yìí àbí bọ̀dà tó ṣẹ́ mọ́rú nǹkan bẹ́ẹ̀ yẹn. So èmi ò mọ̀ pé torí wọ́n ní ẹ ó ń lọ party, ó ṣe kinní kan, ó gẹ fìlà. Bàbá dẹ̀ ti jáde wá sọ fún yín pé lára àwa tá à ń ṣe justice for Mohbad náà ni èèyàn wọn ó ṣe kinní lòun lọ bá ṣe party. So kí ló wọ́n ń bínú fún? Ṣé wọ́n fẹ́ kí bàbá yẹn kó ṣe kinní sínú ilé ni? I don't know. Tó bá pé ìlú òyìnbó ni, ẹ máa ti rí àwọn èèyàn tó máa ti lọ máa kí bàbá yẹn, àwọn charity gan. Tó bá yẹ pé èèyàn kan tó popular gan ni ní kinní tó mọ̀, ẹ máa rí wọn tó yẹ pé wọ́n máa lọ máa kí wọn, tó máa gbé nǹkan lọ fún wọn, tó máa fún wọn lówó, tó máa ṣe mọ̀. Wọ́n ní àwọn organisation oríṣiríṣi nílùú òyìnbó tó yẹ pé wọ́n máa fi support wọn, tó máa counsel wọn. Ìmíì wọ́n lè wá kọ́ gbé wọn jáde, kọ́ tẹ̀ ní òkè bí bàbá ṣe wà yẹn gan, wọ́n lè introduce wọn sí àwọn bíi club kan tó máa ń ṣe, táwọn àgbàlagbà máa ń ṣe, tó máa gbé wọn lọ, tó yẹ pé kọ́ ṣáà máa múnú bàbá yẹn dùn pọ̀. Kò sírú ẹ̀. Òkè lẹ́tà tó tún sọ pé Òdùmọ̀ṣù kọ, meanwhile ó dẹ̀ ti rojọ́ mọ́ra ẹ̀ lẹ́sẹ̀, ó jáde ńsìn, ó wá ń sọ pé kinní kan ẹ̀gbá kan àwo bàbá ló tẹ̀ ṣe lo òyìnbó yẹn náà pé
Joker ni Odùmọ̀ṣù yẹn tiẹ̀. Doctor
Ṣé ní bọ̀bọ́ yẹn ló kà ní Lókà míì mẹ́ni tó tiẹ̀ fún bá tó fún bàbá yẹn ní kinní. Tẹ́ni ọmọ ológo dẹ̀ ti sọ̀rọ̀ yẹn nígbà yẹn pé boyfriend òun ni. Ọ̀dọ̀ èmi mọ̀ pé ó wà ní Yorùbá Nation, but kò gbé wa débi kankan. Even gan KH Radio gan mọ̀.
Ẹ dúró ná.
Ó mọ̀. Nígbà tí KH Radio gan mọ̀ pé ó máa support, kí ló dé tí kò ṣe pé bàbá sẹ́yìn pé ẹ wá máàlù yìí o, nǹkan báyìí báyìí ni o, nǹkan báyìí ló ṣe nínú Yorùbá o, ẹ lọ wádìí ẹ̀ dáadáa, ṣùgbọ́n òun ò ní báyàn jẹ, kò ń ṣe dandan kẹ́ bàjẹ́.
Daughter of Zion. Ẹ kí n béèrè question kan lọ́wọ́ yín.
Ẹ lè ẹ lè wọ́n lè kọlù bàbá sí attention pé ẹ lọ wádìí ẹ̀ dáadáa.
Daughter of Zion.
Ṣe mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Gladiator. Gladiator. Nígbà tí Tẹ́ni Ọmọlófo sọ pé boyfriend òun ní Odùmọ̀ṣù, ṣé bẹ́ẹ̀ ṣe ń wo Tẹ́ni Ọmọlófo yẹn, ṣé ọkùnrin kan lè bá Tẹ́ni Ọmọlófo sùn kí tiẹ̀ má bàjẹ́?
Ṣẹ̀rí yẹn náà, èmi ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lọ gbogbo wa.
Ẹ má worry about àwọn ìdarí.
Èmi ò ṣẹ́rí gbogbo bẹ̀ yẹn. Ẹ mọ bóyá camera down náà lọ́jọ́ ń ṣe fúnra wọn.
Àwọn tí ẹ ló mọ̀ ọ̀fọ̀ wọn lẹ̀.
Torí Reason tèmi ṣe sọ bẹ́ẹ̀ yẹn ni pé bóyá camera down ni pé ṣé mọ̀ pé gbogbo ìgbà yẹn náà, ibi tí Tẹ́ni wà, Egypt, ó sá kúrò ńbẹ̀ ló fi lọ sí kíní. Gbogbo ìgbà yẹn náà, òun náà níwèé pàtó ṣàgbàwé níbi tó lọ yìí sì ló ṣe lọ lè lọ Nàìjíríà.
Àwọn tó tòsí Tẹ́ni gan kò lè normal.
So Òdùmọ̀ṣù fúnra rẹ̀ náà Òdùmọ̀ṣù fúnra rẹ̀ náà ò níwèé.
Ẹni tó tòsí Tẹ́ni kò lè normal.
Mò ń gbọ́.
Mo lẹ́ni tó tòsí Tẹ́ni kò lè normal.
Bẹ́ẹ̀ ni. So òun fúnra rẹ̀, Òdùmọ̀ṣù náà dẹ̀rẹ̀, a lè sọ pé ó travel lọ bá Tẹ́ni pé níbi kìíní, because òun náà kò lè jáde kúrò nílùú. Tó bá pẹ́ lè jáde ń sìn, kí ló dé tí ò ṣe gbogbo àwọn tó wà ní London bí tó ń sọ̀rọ̀ tó ń bu ń bíbà àti Bukky Jesse, kò ṣe lọ file kìíní sí wọn bíbà, kó gbé wọn lọ kóòtù? Wáì tó jẹ́ pé Nàìjíríà ló lọ? Nàìjíríà tó dẹ̀ lọ náà, ṣó lè lọ kóòtù ni? Wáì tí kò ṣe sue Bukky Jesse, gbogbo èmi ni mọ́mí yé tí gbogbo NGO kìíní yẹn, gbb, kó lọ kó tẹ̀ sue, kó wá wòran, kó wá fi ilé ayé kó fi wọ́n. Ọlọ́run kò ṣe, obìnrin ni wọ́n, ọ̀fẹ́ dẹ̀ ní lọ́ọ̀yà ń bí, kò ṣe pé dandan kó sanwó, kò ṣe dandan kó sanwó. Gbogbo ṣẹ́kíṣẹ́ ó fẹ́ bà record ara ẹ̀ jẹ́ ni. Tó bá bí dá, tó bá mọ̀ pé ọmọ Òdùmọ̀ṣù lòun, ó wá láti Ìjẹ̀bú Òde, tó bá bí dá, kó lọ sue Bukky Jesse, kó sue Mọ̀mí Yétì, kó sue kílẹ̀ tí ń pè é, NGO Gbèbè àtàgbogbo àwọn tó wà ní London, kó sue wọn, kó gbé wọn lọ court. Tó bá bí dá, kó gbé wọn lọ. Ọ̀fẹ́ ni lọ́ọ̀yà, wọn ò nídòwó ṣá. Àwọn free lawyer wà tó máa tó dẹ̀ jẹ́ pé wọ́n máa ṣe fún wọn. Ó wá ṣe, ó wá lọ sí Nàìjíríà torí pé ó sọ pé ó fẹ́ gba nine nine nine, ṣé 9 million ẹ?
God bless you.
O rò pé tó bá fi yẹn ṣe kinní kan, bàbá máa gbọ̀n, àbí kẹ́ ẹ kí lẹ ti ń pè é, jọ́ọ̀jì náà ó máa gbọ̀n wà láìtàláì. Ẹjọ́ yẹn gan ṣe ń dùn ni. Ìyá yẹn gan tó jẹ́ abiyẹmọ, mo sure pé tó bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, orí ẹ̀ máa spark, ó dẹ̀ máa deal pẹ̀lú Òdùmọ̀ṣù, ó máa deal pẹ̀lú ẹ̀ ẹ́. Tó mi ì mẹ́ni tó ń fún bọ̀bọ́ yìí ní, mi ì mẹ́ni tó ń fún ní advice. Ó ti ṣẹ̀yàn, ó ti ṣe bàbá yìí, ó ti ṣẹlẹ́dàá ẹ̀, because ìwọ ló sọ pé pro bono ló fẹ́ ṣe. Pro bono tó fẹ́ ṣe, ó tún sọ iye tó fẹ́ gbà, bàbá yìí fún ẹ lówó, ó tún wá ṣẹ̀ wá sọ wá torí pé o ti rówó nínú GoFundMe fund, ó wá gba make sure pé gbogbo owó yẹn, ìwọ ló fẹ́ ṣe DNA, ìwọ ló fẹ́ ṣe DNA, kí ló ti pè, pathology àti kí ni ìkẹtọ́ tún ṣe yẹn náà, òun ló fẹ́ ṣe gbogbo ẹ̀, just because o fẹ́ dojú ẹjọ́ rú, o fẹ́ gbà lọ́wọ́ Wùnmí, o fẹ́ òun gbà lọ́wọ́ ọba, òun gbà lọ́wọ́ kí náà ti pè dìímú ìwà tó ń sọ yẹn, o fẹ́ máa gbowó kiri. Ibo náà ti ń ṣerú ẹ̀? Ṣé bóun kan ṣe rí, kò rí pé àyànfẹ́ Ọlọ́run ni bàbá ni? Because gbogbo nǹkan àwọn gbogbo àwọn tẹ́ tó ń jáde síta láti bú bàbá ẹ̀, ẹ́ rí i pé tó bá ti ń jáde, gbogbo wọn máa ń di ẹni ẹ̀gàn. Ẹ mọ̀ pé ẹni ẹ̀gàn ni wọ́n máa ń dì, ẹ kì í gbóhùn wọn mọ́. Gbogbo àwọn tó yẹ pé wọ́n ti ṣe, ṣé kò yẹ káwọn gan máa rorí ni? Wọ́n dẹ̀ kìlọ̀ fún láti títí títí, kò gbọ́. Ṣé kò yẹ kó ti rí red flag? But ó kù wọn, ó kọ lọ́hùn ṣá. Bí ọ̀rọ̀ mọ́mì tó jáde síta ń sìn, tó wá sọ̀rọ̀ tó wá sọ̀rọ̀ Bible tó fi gbà lẹ́gbẹ̀ẹ́, kò lè ṣe, ó máa rí bẹ́ẹ̀, because bàbá yẹn òótọ́ ló sọ náà. Ẹ̀yin kan ó jáde, ẹ sọ pé ẹ bàbá mọ̀ pé bọ́mọ ẹ ṣe kú Monday ni, ó mọ̀ pé Monday o, ó kọ́ sọ pé Tuesday, ó sọ pé kinní kan. Gbogbo wọn pátápátá, wọn ọlọ́mọ ẹ̀kọ́ rẹ̀ bínú Ọlọ́run, and it's even better for them now kọ́ máa kọ́ tètè lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, kọ́ bẹ Ọlọ́run.
It might be too late. It might be too late for them. Ẹ kí wọ́n rí.
God bless you, jàre, Gladiator.
So ẹ wo, ẹ jẹ́ ń dúró bẹ́ẹ̀ yẹn, kẹ́lòmíì sọ̀rọ̀. Ẹ ṣé.
God bless you so much. Thank you very much, Gladiator, Daughter of Zion. I can assure you that Emperor will do the needful. And then, Baba náà, just like you said, Baba is watching all the lives. So ó mọ ìwà tó ní kálukú ń wù. Kò dẹ̀ possible kí àgùntàn kó dédé wọ inú ibùgbé àwọn kìnìún lọ. So some of them have been identified for who they really are, that they are lions in sheep clothing. And then Baba is seeing all of them. So we can be rest assured that Baba will take the necessary precautions to avert dangers in his future movement and involvement with this set of people. God bless you once again. Ẹ jọ̀ọ́, Gladiator Arikade, Gladiator Royalty, I can see you. Gladiator T, I can see you. Thank you very much, Gladiator Extravaganza. Ẹ jọ̀ọ́, ṣáà fún Ire Àánú ní few minutes láti sáré sọ̀rọ̀, ó dẹ̀gbọ́n láwọn lọ́bì kan.
Náà ń lọ mosque, mo ń lọ mosque náà. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ jọ.
Gladiator Arise,
Ẹ
ee
mi ì ní pẹ́ rárá, mi ní pẹ́, mi ní pẹ́.
Ẹ kí Ire Àánú sáré sọ̀rọ̀ first ní Okay.
Ẹ sọ̀rọ̀ yín, ẹ sọ̀rọ̀ yín, má worry. Ẹ jẹ́ ẹ wọ́n náà wọ́n lọ mosque tolúwa ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ fi tolúwa ṣe, ẹ jẹ́ kó sáré sọ̀rọ̀ wọn sà. Ẹ ṣé, mo dúpẹ́.
Gladiator Royalty, please. I seek your indulgence o. Thank you.
Ẹ ṣé mummy, ẹ ṣé, mo dúpẹ́ gan. Ẹ ọ̀rọ̀ tèmi ò pọ̀ pọ̀. Ìkọ́ tí mo rí, a lot of things lèèyàn ti kọ́ níbi justice for Mohbad yìí, because even gan lọ́sàn-án mo lọ sí page láti mo ní, ah, honestly, akọ ẹran mérò gan, because tẹ bá rí tí ẹ bá ṣe justice for Mohbad, àwọn tí ò yẹ kó máa sọ̀rọ̀ níbi tí wọ́n bá wà gan, tẹ bá rí bọ̀bọ̀ onílé yẹn, máa mọ̀ pé the guy is so daft. The way bó ṣe máa ń sọ̀rọ̀, the way bó ṣe máa ń ṣe, ó sluggish, everything. But mi tiẹ̀ fẹ́ lọ́dọ̀ tiẹ̀ rárá. General, ìjọ, mo fẹ́ béèrè iṣẹ́ kan lọ́wọ́ yín. Iṣẹ́ kí ni Láti ń ṣe? Kí ni iṣẹ́ tí Láti ń ṣe pàtó? Because
Ganusi náà ni, Ganusi níṣẹ́ ló ń ṣe Ganusi.
mo máa
Sọ̀rọ̀.
Wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ ni.
Mo máa ń lọ sí péjì Láti tẹ́lẹ̀. Ìjọ tí mo fi
Iṣẹ́ olè ni sà, iṣẹ́ olè, iṣẹ́ olè, iṣẹ́ gbájúẹ̀.
Ìjọ tí mo ti decide láti má lọ péjì Láti mọ́, ìjọ tí Láti ti sọ pé ẹ mọ̀ téèyàn bá lọ ṣáájú, everybody tó bá lọ ṣáájú, àdúrà tó máa ń gbàjù náà ni pé Ọlọ́run jẹ́ kí n kéré òkò délé. Láti lòun ò fẹ́ kéré òkò lọlé. Ó ní tóun bá pé tóun bá ti ìjọ tí mo ti wò pé, ah, ẹni yìí kò kí ń ṣẹni téèyàn lè máa tẹ̀lé. Ó ní tóun bá kú, ibi tóun gbé tóun wà yẹn náà ló ń gbàdúrà kan sí òun sí. Mo á wò pé, ah, téèyàn bá travel lọ sílùú onílùú, téèyàn bá pẹ́ ń bẹ̀, the main target ni pé kí n lákòjọ, bó jẹ́ company ni, bó jẹ́ business ni, kí n lọ dá kalẹ̀ nílùú mi.
Ẹ mọ̀ bóyá ó ti balẹ̀ jẹ́.
Kí n lọ, no, ó lè even gan tí ò bá balẹ̀ jẹ́, kò sí kan nǹkan tó fi sọ yẹn. Ó sọ pé kò ní nǹkan tó máa dé bá tó bá wá sílé gan, ó máa ṣẹ̀sìn ni. So ẹni tó wà nírú ibẹ̀ yẹn tí ò sí kí ló expect? Ẹni èèyàn wà ní odidi ibẹ̀ yẹn, ibi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ lọ pé kán lọ make ẹ̀ ń bẹ̀, òun wà níbẹ̀, kò níṣẹ́ kan pàtó tó ń ṣe. Ọlọ́run ti ẹ̀ ṣeun, Kàrímọ́, 100,000 tí Kàrímọ́ fún yẹn, information ńláńlá ló fi gbà lọ́wọ́ wèrè. Bóyá òun gan ló ká bòròbòrò pé òun ti ṣe, because even gan ẹnu ìgbà tó ṣẹlẹ̀ yìí, mo lọ sí péjì Kàrímọ́, mo wá rí gbogbo àwọn nǹkan tí Kàrímọ́ post pé àwẹ̀yẹ o, criminal ni o, ó máa ń ṣe 419, ó máa ń scam àwọn èèyàn káàkiri. Ah, mo á wò pé ní Láti náà, àbí tí mo sì rí receipt 100,000, mo ní, ah, ṣé tán fi tí Kàrímọ́ fi gbà á tó yẹ pé t' anybody bá fẹ́ sọ̀rọ̀ péjì Láti ń gbà yẹn, tí Kàrímọ́ bá gbé ẹnìyẹn sí pé Láti ó tún jẹ́ ẹnìyẹn bọ̀ ni, as 100K ni. Láti ò wọ́n rárá o, honestly, kò wọ́n rárá.
Ó cheap gan ni.
Ah, ó cheap, honestly, mo fi ọlọ́ba sílẹ̀, Láti cheap gan. 100,000 Kàrímọ́ wá fi ra platform ọ lọ́wọ́. Àti ọmọ yìí Debbie tó daft tí ò lọ school rárá yẹn náà, mo gbọ́ ó ń sọ̀rọ̀ sí bàbá lọ́sàn-án, mo ń wò pé, ah, níbo ni gbogbo àwọn eléyìí ti wá náà? Níbo ni gbogbo àwọn eléyìí? Tẹ́ bá ti rí platform yẹn, ẹ ti máa mọ̀ pé àwọn tó wà ń bẹ̀, àwọn ẹran tí Láti kan tó lè máa control náà ni. Kò sẹ́ni tó wá.
Ẹ Yomi ẹ ló wá di ọlọ́ọ̀yìn lónìí. Ìwọ wọ́n wá sọ pé igi ewédú, ìwọ tó yẹ pé láti tó yẹ pé tó bá ṣe fẹ́ parí life, ó máa ní ó kù 30 minutes tó máa gbé €3 ni wọ́n máa ń rí €3, ó rí ju three igi ewédú €3 ni wọ́n máa ń rí gbà.
A ní tí wọn bá gift ń pò máa pa láìfò níbi tó ọ̀rọ̀ owó ka lára dé.
Bẹ́ẹ̀ ni.
Ó ga ọ.
Tẹ bá ń gbádùn mi, ẹ gbọ́dọ̀ gift mi. Tẹ bá ń gbádùn mi, ẹ gbọ́dọ̀ gift mi. Mo máa ń wò ń gbà yẹn pé sórí torí gift ló ṣe ń ṣe justice tó ń ṣe ni.
Confirm gift náà ni, kò parọ́, confirm ni.
Ah, èmi ò mi ì mọ báwọn ẹ̀dá ṣe máa ń ronú o, but èmi ò ní ṣe rí gbogbo àwọn ajá rẹ̀ yẹn, ẹ má mẹ́nu lọ́dọ̀ wọn mọ́ láti ní ẹja face.
Àwọn èèyàn tó kàn.
Because kò sí ìyí tó tiẹ̀, èmi ò kò sí ìyí tí mo rí àní onílé yẹn, bọ̀bọ́ yẹn, mi ì mọ bó ṣe máa rí real life tí yẹn bá rí, honestly, because bí mo ṣe máa ń wo bí onídọ̀tí kan rẹ́dẹ̀rẹ̀dẹ̀ kan tí ò ní kankan tó ń ṣe tẹ́lẹ̀. Ẹ wá ń jáde, ẹ ọmọ òṣì tó dàbí àrànú tí ò tiẹ̀ da, tí ò jọkùnrin, tí ò jobìnrin yìí, mi ì mọ̀ bóyá obìnrin ni God protect àbí God wèrè kan tó ń pè, òun náà ń sọ̀rọ̀ burabara. Wọ́n tó yẹ pé several times lójú wa àti láti ó ti gbé láti ìṣe pé ó lọ sọ̀rọ̀ Kàrímọ́ òun ti tiẹ̀ anywhere bẹ̀lẹ́ fèsì lòun ti tiẹ̀ ibi tó bá ti jáde tẹ bá fún ní èbú yìí náà ni. Ẹ mọ̀ àwọn wọ́n ti máa ń sọ tipẹ́ pé àwọn tó máa ń lè bú èbú yẹn, àwọn tí ò kí ń da ara ni. Ìjọ tí mò ń wò pé ah, ọkùnrin kan náà ló máa pa àgbélé yìí sílé o. Wọ́n tiẹ̀ ló tún ń wọ, wọ́n ló ń wọ díẹ̀ márùn yẹn pé kọ́ fóun ṣèyàwó kejì. Wọ́n ní ta ló máa fi lè Ìyàwó kẹta ló tún fẹ́ ṣe.
Ìyàwó kẹta. Ìyàwó kẹta.
Ẹ kò ẹ ta ẹ ok general kó ló máa gbé yẹn sílé èyí tí ò jọ obìnrin yẹn kò jó obìnrin náà. Tí n bá fẹ́ kàkà tí màá ṣe fẹ́ yẹn, màá dẹ̀ change sí, màá di gay. Wọ́n á kóra wọn pọ̀, ẹ lè rí gidi kan nu gbogbo wọn rádaràda àti ọ̀gá àtọmọṣẹ́. To be honest, kò sí kankan sẹ́rí èmi mo sì ń sọ dọ̀túnla mẹ́wàá, kò sí nǹkan tá lè sọ lórí bàbá Mohbad. Lẹ́ẹ̀kan mo lọ sórí péjì Papariano, èyí àyàmínkà, èyí tó lọ fẹ́ tí ò rí Yorùbá ẹgbẹ́ rẹ̀ fẹ́ tó lọ fẹ́ àbókí wèrè àyàmínkà yẹn, ó ní wọ́n á play pastor kan. Bí tá a ti ń sọ̀rọ̀, wọ́n já mi bọ́, à ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀ ń comment section, ẹ̀ tẹ́gọlọ̀ náà tún ń sọ̀rọ̀ sí mi pé èmi ò rọ̀rọ̀ sọ́ngbà tí mo gòkè. Wọ́n kàn wá kóra wọn jọ, gbogbo àwọn ọmọ òṣì, àwọn ọmọ burúkú. Ọdún náà sẹ́rí ìkọ̀kọ́ dé mi lójú. Ẹ jẹ́ kí gbogbo wa máa wòran. Ṣèbí Ọlọ́run ni gbogbo wa, ẹni èmi bìlífù ní Ọlọ́run tí mò ń sìn. Ọlọ́run máa fojú àṣebi hàn láìpẹ́ yìí. Àmọ́ nígbà yẹn, wọ́n máa mọ̀ jára wọn lẹ́ẹ̀kan lábẹ́lẹ̀ ní àwọn ìsọ̀rọ̀ mọ́. Because tí Wùmí ẹ tí Yọ̀mí bá para gbé gbogbo wọn gógó, wọn wà ní lè sọ̀rọ̀ jáde mọ́ ọlá pé nǹkan ti fẹnu sí kalẹ̀. And then Lati ẹ mọ̀mí yé tí accuse mi Lati níjọ́ kan. That's why ìjọ́ tí Prince Labi àtàwọn onílé tán ń jà sówó, mo wà ní comment section, mo ń sọ̀rọ̀ pé Lati ò lè sọ̀rọ̀ sí ibi kele o, because nǹkan tí wọ́n náà máa ń ṣe ni. Anybody tó bá ti ń fi àkáǹtì ẹ̀ gbowó, tán fẹ́ contribute owó sí fún nǹkan kan, tó ń fa àkáǹtì ẹ̀ gbowó, ó lè oníjìbìtì lẹ́nìyẹn. Because kò ní kó gbowó yẹn jíṣẹ́ láéláé, yóò yọ títí ẹ̀. Tó bá ní justice for Mohbad ti sọ ẹ, wọ́n ń frustrate ẹ̀ ń bẹ̀. Ọmọ tí lọ́rìn yẹn lọ ṣe justice fún join labi kẹjọ mọ́ sí tọ́ba rẹ anybody fún ẹ dá ₦1 fún ẹ mọ́.
Kí ló dé tí gbogbo yín Mohbad, Mohbad, Mohbad? Ṣé dandan Mohbad nìkan kọ́ ló kọ́kọ́ ló sẹ̀ ń kú náà? Bàbá yóò dẹ̀ kọ lẹ́tà kọ ẹni pẹ́ nìkankan. Àwa ẹni tọ́kàn mi ṣe balẹ̀ ni pé gbogbo àwa tá a tẹ̀lé bàbá Mohbad, kò sí ẹni tán fowó pè, kò sẹ́ni tán fẹ́ anything pè. Ìfẹ́ táwa ní sí bàbá, tá a mọ̀ pé ó ní ó fẹ́ justice ọmọ ẹ̀, ló jẹ́ ká tẹ̀lé bàbá. Nǹkan tí èèyàn bá fowó rà ni ò kí ń last. Ìfẹ́ tí èèyàn bá fowó rà kò kí ń last rárá. But ìfẹ́ tó bá jẹ́ natural pé à bàbá yìí, gbogbo wa wà focus pé bàbá yìí agbọ̀rọ̀ bá agbọ̀rọ̀ tẹ̀lé, tí mo dẹ̀ believe pé nǹkan táwọn wà máa rí. But àwọn tán bá fowó rà, at any time náà lè já kò lẹ́yìn ẹnìyẹn. Èmi sì máa ń sọ, bàbá wọn ní nǹkan kan tó máa fẹ́ mi, gẹ́gẹ́ bí wọn ṣe ní nǹkan kan tó máa fẹ́ anybody wa. Àwa látún máa fún bàbá ní nǹkan, torí bí bàbá làwa, àwa ti sọ di bàbá tiwa, a ti gbé sí position bàbá wa. A rí pé bí bàbá ronú tó máa bàbá yẹn. Tó bá ti sú ẹ láti yọwọ́ bọ́wọ́ yìí sẹ́ ọ̀ lè yọwọ́ náà, because ẹni tí ò níṣẹ́, even kó kàn sojú ayé ni bí kí justice for Mohbad yìí mọ̀ parí ni, torí òun jẹ, òun ganu síbẹ̀, òun jẹun bẹ́ẹ̀, òun mú bẹ́ẹ̀. Tó bá ti tún lẹ́yìn Saudi tẹ̀sílẹ̀ ń ṣe single connect yẹn gan, ọ̀rẹ́ tún máa ń mẹ́nu lọ bí kinní náà. Ẹni tó bá ti sú, kò bá jẹ́ Jókèm ni, kò bá jẹ́ Láti ni, kò bá Yọ̀mí, kò lè sú Yọ̀mí torí ó láwọn mágà lẹ́yìn tó sì ń sanwó ẹ̀. Ìjọ tó máa sú Yọ̀mí níjọ́ tí àwọn dìndìnrín yẹn bá gbọ́n tán rẹ́dì láti fún lówó mọ́. Ọ̀rọ̀ sì wà tí mo fẹ́ sọ bọ̀, mo fẹ́ lọ kírun, so màá jẹ́ èyí padà later. Ẹ ṣé gan yín.
Thank you, Gladiator Arise. God bless you. Ẹ jọ̀ọ́, Gladiator Arike Adé Royalty, tí ẹ má bínú o, ẹ kí Gladiator Irianu sáré sọ̀rọ̀ ṣẹ gbọ́. Màá pe Royalty after them. Irianu, Ivana dey go.
Good evening, sir. Good evening. Thank you for all you do for justice. I salute all the panelists. Ẹ kú ọjọ́ mẹ́ta o. Hope everybody is good. To all the warriors at the comment section, I salute you guys. Thank you for all you do. Gbogbo ẹ̀yin onínú ire tọ́lọ́run Ọlọ́run ló ṣàyín jọ. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ true justice. Ọlọ́run mú torchlight, ó fi tan gbogbo àgbáyé. Ó wá mú yín jáde ní kọ̀ọ̀kan. A lè má pọ̀, ṣùgbọ́n Ọlọ́run ló wá wa rí. I salute you all. Good evening, everyone. I don't have much to say, but mi ò fẹ́ ká gbàgbé the reason why we are here. And mi ò fẹ́ ká fi àpá sílẹ̀ ká máa pa làpálàpá. Ṣẹ́rí, tí ẹ bá ti ń expect too much from people like Lati and his platform and other people like him, ó máa jẹ́ ká máa rẹ̀wẹ̀sì lọ́kàn. Ó máa jẹ́ ká máa rẹ̀wẹ̀sì lọ́kàn. They are not for us, and that is why they are against us. They are not for us. That is why they are against us. And they are against us to stay relevant. They were against us to stay relevant because that is the only thing tí wọ́n lè fi máa rí ọ̀rọ̀ sọ on every time tí wọ́n bá ti wá, tí wọ́n wá clock 8 hours. Ṣẹ̀rí, bí èèyàn bá ń ṣe nǹkan kan lójoojúmọ́ tí ò bá rérè ń bẹ̀, Yorùbá àti Ọlọ́run wí pé fún ẹni téèyàn fún ní ọgbọ́n, ó yẹ kí ẹni yẹn kó change tactics ẹ̀, kó change way of doing things, kó change environment, kó change everything tó yẹ kó change kó lè work fún. Ṣùgbọ́n tí ẹ bá rí èèyàn kan tó jókòó sójú kan, tó ń ṣe nǹkan kan yẹn lójoojúmọ́, tó dẹ̀ ń pariwo sí aráyé pé òun ò rí kankan jẹ níbẹ̀, tó dẹ̀ kọ̀ láti change, ẹ rí i pé ẹni ẹ̀tàn láyé àti lọ́run ni. Ṣẹ́rí, nílùú òyìnbó tí à ń gbé yìí, ní Dublin tí kí lorúkọ ẹ̀ Láti ń gbé, wọ́n ń sanwó iná ń bẹ̀, wọ́n ń san owó omi ń bẹ̀, wọ́n ń sanwó ilé ń bẹ̀, wọ́n ń san MOT, owó mọ́tò ń bẹ̀, wọ́n ń ra epo sí mọ́tò ń bẹ̀, wọ́n ń ra oúnjẹ níbẹ̀, wọ́n ń san council tax níbẹ̀, wọ́n ń san owó fóònù tó ń lò níbẹ̀, and wọ́n ń san owó wifi níbẹ̀, and mélòó ni a fẹ́ rántí ní ìlú tí Láti ń gbé? Bọ̀dá Àríṣe yìí, wọ́n béèrè ọ̀rọ̀ kan nísìn, wọ́n ní iṣẹ́ wo ni Láti ń ṣe tó fi ń ṣe ọkọ lórí ilé? Iṣẹ́ wo ni Láti ń ṣe tó fi ń bọ́ àwọn ọmọ? Because èyí tó wà lọ́dọ̀ ẹ̀, Bílíkì yẹn, ó yìí pọ̀ bíi mẹ́rin sílẹ̀ fún tọ́ndẹ̀ yìí kéré. As of last year or year before, ó máa fi wá sílẹ̀ sí orí platform, ó máa sáré lọ kó ọmọ níléèwé ni. Ó máa yan èèyàn kan kán báwọn sáré di platform mú, òun fẹ́ lọ kó ọmọ ní school. Àwọn ọmọ tí wọ́n dẹ̀ lọ ń kó ní school bẹ́ẹ̀ yẹn, wọn ò kì í ṣe ọmọ 10 years. Àwọn ọmọ tó yìí wà under 10 years ni ó lọ ń kó ní school. So kẹ́ lè mọ̀ wípé ó ní àwọn ọmọ kéékèèké lọ́wọ́ tó ń ṣe bàbá fún. Now, it's not a role model to himself. It's not a role model to his wife. It's not a role model to the children. Because tó bá sọ fún èmi wípé ẹ tóun bá ti kó lórí platform, òun máa ń lọ láti lọ ṣe Uber. Ẹ sọ fún mi, ẹ wo ta ló ń ṣe Uber mọ́jú tí kò ní sùn, tó tún máa wá clock 4, 8 hours lórí platform? Yet igi ewédú nìkan ló ń gbà, kò dẹ̀ kí ń mú ju €3 lọ. So ó dẹ̀ ní kò ju €3 lọ, kò ju €3 lọ, ó dẹ̀ lọ tì gbogbo. Ó pariwo pé o máa lọ, wọ́n ló kéde pé o ti ń lọ o, o ti ń lọ o, kò pé, kò pé ẹ o, ẹ̀yin fans mi, ẹ jẹ́ ká máa lọ. Ó tiẹ̀ fẹ́ lọ nìkan, ó fẹ́ lọ ti fans, ti fans ni, but to our surprise, ó lọ tì. Why? Because ibẹ̀ ló ti ń ṣe ọkọ lórí ìyàwó ẹ̀, ibẹ̀ ló ti ń bọ́ ẹbí, ibẹ̀ ló ti ń bọ́ ara. Lórí ikú bàbá Mohbad ní gbogbo yín ti ní ohun ju ètò ẹtì ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ nínú ògo tí Mohbad ò rí lò tán.
Dárí sọrí àánú, ẹ tiẹ̀ mọ̀ nǹkan tó yà mí lẹ́nu, wọ́n ló ti tó ẹ̀mẹ́jọ tí wọ́n ti ṣe valedictory service fún láti tí ò lọ anywhere.
Sà.
Ẹ̀mẹ́jọ ló ti ṣe valedictory service fún pé kó máa lọ tí ò lọ anywhere.
Kò lè lọ. Kò lè lọ.
Ó lọ.
Reason tí kò dẹ̀ lè fi lọ ni wípé gbogbo agídí àti ariwo tí wọ́n ń pa lórí ọ̀rọ̀ Yomi, kó bọ́ síta, kó fi gbogbo ohun tọ́lọ́run fi síkàwọ́ ẹ̀ tó ń mú inú ẹ̀ dùn, kó fi ṣe ìbúra wípé kò ń ṣe àpapín lòun àti Yomi ṣe, nítorí kò take anybody to be anything láti realize àti láti rí gbogbo nǹkan tí majority of people are seeing wípé Yomi ò gbé nǹkan kan dání, Yomi ò wá síbí with good intention, Yomi is working for somebody, Yomi is here to interrupt and to disrupt justice, and yet he failed. Ṣẹ́rí, ọ̀tọ̀ ni kéèyàn ka ìwé, ọ̀tọ̀ ni kéèyàn ka ọgbọ́n orí. Ẹ bá sọ pé kò lọ sí school, thank you, the gifters, tẹ bá sọ pé kò lọ sí school, mo gbà, ṣùgbọ́n nígbà míì gbogbo ẹ̀ náà kọ́ ní school, gbogbo ẹ̀ kọ́ ní school. Nígbà míì gan, èèyàn máa wo àwọn tó kàwé lára ń di èèyàn, èèyàn máa wo bó ṣe ń gbé ìgbésí ayé wọn, èèyàn máa copy wọn kọ́yàn náà lè belong. Bẹ́ẹ̀ ni. So yọ ẹ, so Láti àpapín ni ibi tí òun àti onílé àti gbogbo wọn tó ti decide wípé àwọn ti máa kọ́lé, àwọn ti máa ra mọ́tò, àwọn ti máa jẹ́ ènìyàn. Ó dáa, bọ́rọ̀wọ́ ni bàbá sọ gangan gangan tó jẹ́ èpè. Àwa ò ṣe máa bínú pé bàbá ń ṣépè fún wa? Ṣebí gbogbo àti bàbá sọ̀rọ̀ sínú afẹ́fẹ́, gbogbo èèyàn ló gbọ́ náà. Why tẹ̀yìn fi ọ̀rọ̀ yẹn fi ń bí ẹ̀yin nínú tí ò fi bí àwa nínú? Because ẹ mọ̀ wípé iṣẹ́ ọwọ́ yín ò pẹ̀lú èpè yẹn ó bára mu. Nǹkan tẹ̀ ń ṣe òun gangan ni ló fa èpè yẹn. Tí ẹ bàbá bá ṣépè tí wàá yóò dé jẹ́ oníwà èpè, kò yẹ kó bí yín nínú náà. Ṣùgbọ́n gbogbo yín, ẹ fẹ́ ní control over him, ẹ fẹ́ jẹ nílé orò, ẹ fẹ́ jẹ nílé egúngún. Tí o bá jẹ́ pé oníṣẹ́ tó ń ṣe ni, tó jẹ́ pé o ò ní history olè, ọ̀lẹ, tó ò ní history fraud, Tó jẹ́ pé o ò lè ṣe DBS mọ́ nílùú tó ń gbé, o ò lè lọ ṣiṣẹ́ ìjọba, o ti bà orúkọ ẹ jẹ́, orúkọ ẹ ti wọ̀wé, ó ti laná. Ẹ jẹ́ ká sọ bó ṣe yẹ kó rí. Orúkọ ẹ ti laná láti òun ló ṣe wá ń jókòó síbi lójoojúmọ́. Torúkọ ò bá laná ni, bó jẹ́ kíẹ́rà 8 hours ló lọ ṣe, ó yìí jù pé kó wá jókòó sí di igi ewédú tó ní kò ju €3 yìí lọ. Ṣùgbọ́n orúkọ ẹ ti laná. Tó bá ti gbórúkọ ẹ sórí Google báyìí, Google máa fún wa ní background check up ẹ. Ó máa sọ who you really are to us. Before we know you, Google knew you, and ó dẹ̀ ní story ẹ lọ́wọ́. Òun ni kò ṣe nira fún ọmọ Kàrímọ́ yẹn láti lọ wú jáde látòrí Google, because a ti mọ̀ wípé ẹ ti bà ilé jẹ́, ẹ ti bọ̀nà jẹ́. Nǹkan tẹ́ máa jẹ́ ni ò jẹ́ kẹ́ gbọ́n. Báwo ni bàbá, báwo lẹ ṣe wá koná mọ́ ọ̀dọ̀ ẹni tí ọmọ ẹ kú? Kí ló dé? Báwo la ṣe pín tí ò dọ́gba? Kí ló dé? Ó ní gbogbo èyí tẹ́ bá ń gba owó lórí ọmọ òun, tẹ̀dẹ̀ tún ní òun lára. Ẹ̀yin náà dẹ̀ fẹ́ owó tẹ̀ ń mú lójoojúmọ́ yìí, ẹ fẹ́ fi tọ́ ọmọ, ẹ fẹ́ fi tọ́ àwọn ọmọ títí yín kan ní lárí, ẹ fẹ́ káwọn ọmọ yín ní òkìkí bíi ti Mohbad, ṣùgbọ́n ẹ̀ ń ní bàbá ẹ̀ lára. Ìwà orin kò mọ́ṣe, kò mọ́ṣe, kò mọ́ṣe nìkan ni, bíi pé perfection ọ̀dọ̀ yín ló ti bẹ̀rẹ̀, ọ̀dọ̀ yín ló parí sí, bíi pé Ọlọ́run dá èyí fúnra ara yín pé ìwà ẹni tọ́lọ́run dá pé lẹ̀ ń wù, ẹ wù ìwà ẹni tó kù síbì kan, because if not, you will give grace. Oh, sorry.
So I should come and on the fridge.
Sorry?
The fridge. So it's not on.
Not right now. Can you come back, please? I'm not wearing anything. Sorry. Ẹ má bínú, sorry. I'm not. Yeah. So ìwà ẹni tí Ọlọ́run ń bínú sí òun lẹ̀ ń wù. Kò yẹ kí bàbá jẹ́ any topic tó bá jẹ́ pé you meant well. Bẹ́ẹ̀ bá dẹ̀ meant well yẹn náà, ẹ̀yin máa jẹ́, ẹ̀yin máa yó. Ẹ wo gbogbo àwa táwa lórí Justice for Real. Oníkálukú máa lọ síbi iṣẹ́, ó máa lọ ṣiṣẹ́ láàárọ̀, ó máa wá lálẹ́ wá tí wá join justice. Or tó bá yẹ pé alẹ́ lèèyàn máa join justice, téèyàn máa lọ síbi iṣẹ́ láàárọ̀. But ìwọ tó bá ti resume láàárọ̀, ó di alẹ́ kó tó padà wọlé. So definitely, gbogbo nǹkan tí bàbá bá sọ lẹ máa rí bí èpè, gbogbo nǹkan tí bàbá bá sọ lẹ máa rí bí ìbínú, kẹ́ lè rí ọ̀rọ̀ sọ. You are just creating a topic out of everything that man does so that you can stay relevant, káwọn èèyàn lè rò bóyá ìwọ náà lẹ́nu ń bẹ̀. Wo àwọn èrò ló ń wù ẹ́, ó bá ka 10 million people. Níwọ̀n ìgbà tó bá jẹ́ pé ẹ ní project of ₦1 million, ẹ dẹ̀ ní 1,000 people on your platform, and within one second owó yẹn ò lè pé. Ẹ̀yin mú gègé sórí ìwé ni kówó yẹn tó pé jẹ́ ní èrò ló ní ò léèyàn. Ó ní èèyàn rárá, èrò ló ní. Àwọn tó dẹ̀ wá wà ń bẹ̀ tó ń pè ní àwọn fans mi, àwọn fans mi yẹn, ṣó fẹ́ gbọ́? Àwọn míì wà yẹ̀yẹ́ ẹ̀ ni wọ́n wá wò. They are not for you and they can never be for you. And I will tell you categorically that most of them tó wà níbẹ̀, àwọn fans Wùnmí wà ń bẹ̀, àwọn fans Ìyá Àdúrà wà ń bẹ̀, àwọn fans ìwọ fúnra rẹ̀ tó kó wá látòrí Facebook wà ń bẹ̀, àwọn tó dẹ̀ wá wá pé justice for Mohbad, àwọn dúró lórí òtítọ́, gbogbo wọn wà ń bẹ̀. So òun ló ṣe jẹ́ wípé nígbà tó bá fẹ́ dá owó burúkú yín tẹ̀ ń dá, ẹ kì í lè rí owó yẹn pé kíákíá. Why? Because àwọn tó wà ń bẹ̀ tán dúró fún òtítọ́, tí ọkàn wọn ò gba nǹkan tẹ̀ ń ṣe, wọn ò ní bá yín dá irú owó ibi tẹ̀ ń dá. O ò lè sọ fún mi pé o ò bá Yọ̀mí pé pín àpapín. O ti ní history tó ti bàjẹ́. Kò ń ṣe orí TikTok ló ṣe fẹ́ tún history ẹ̀ ṣe láti. Ó ti bàjẹ́ bí ọ̀rọ̀ Bíbélì ni ó ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lè olódodo fẹ́ ṣe? Ìpìlẹ̀ ti bàjẹ́ kó tó débi báyìí. Kò ṣe pé wọ́n fi parọ́ mọ́ ẹ. Ẹ Google orúkọ ẹ, ẹ gbé sí search machine, á gbé jáde fún yín. Ti picture ti picture ni Kàrímọ́ wárí. Kò le rárá láti wárí. Is to tell the world who you are. So mo fẹ́ fi àsìkò yìí gba bàbá nímọ̀ràn. You have a free life just like every one of us. You have a voice, bàbá. Wọ́n bá ní ẹ ṣépè, ẹni títí ẹ bá jọ mépè ni kò mú nínú ẹ̀. Keep talking.
Bàbá Mohbad, bóyá ẹ wà ń bí abẹ́sìn bí, keep talking. Ẹ gbọ́dọ̀ gbà fún àwọn bully. Tó bá ní ẹ̀ ń ṣépè fún wọn, bẹ́ẹ̀ náà nítorí ọ̀rọ̀ wọn jọ mépè. Tó bá jẹ́ àdúrà náà gbà síbẹ̀ náà ni. I said one thing on one platform. Mo ní àdúrà tá a bá gbà nínú church, àpè ládùúrà. Tá a bá jáde kúrò nínú church, èpè la máa pè é, because kò ń ṣe the converment of the spiritual realm la ti ń pè, so èpè la máa wá pè. But tá a bá ní Olúwa ò gbógun tàwọn tó ń gbógun tì mí, fìjà fáwọn tó ń já bá mi jà nínú Psalm 35, tá a bá ń kà nínú bí tá a bá ń kà nínú corner, four corner of church, it is prayer. Tá a bá kà outside the church, èpè náà máa lẹ́ ń ṣẹ́. So baba, keep talking, be yourself. Do not allow anybody to keep you mute. Keep talking. That is where your power lies. You are not here to please them. Your life is not to please anybody. Wo bàbá, ẹ jẹ́ kó yé wọn wípé ẹ máa jà fún property. Bẹ́ẹ̀ ni, a kò tí ì débẹ̀ ni a máa débẹ̀. So kọ́ lè ṣe mú gbogbo èébú yẹn pọ̀ kíákíá nísinsìnyí. Ṣẹ́rí, a lè bẹ̀rù ènìyàn, a lè bẹ̀rù ènìyàn ká dúró di Ọlọ́run. Kò jọra wọn. A lè fi ènìyàn sípò Ọlọ́run. Ènìyàn lèèyàn máa jẹ́. A kàn tí ì débẹ̀ níṣẹ́, a máa débẹ̀. Kò dẹ̀ ní pẹ́ tá a máa fi débẹ̀. Ipe wọn ò ní jà fún property yẹn, ẹ lọ tutù ẹ̀ dànù. Àyàfi ẹ̀yin tẹ́ bá ti bọ́lọ́run sọdá májẹ̀mú wípé ẹ ní jèrè àwọn ọmọ tiyín. Àyàfi ẹ̀yin tẹ́ bá ti bọ́lọ́run dá májẹ̀mú wípé ìṣe àwọn ọmọ yín ò ní ṣojú yín, ẹ máa ṣe wàhálà fún ẹlòmíì jẹ. Àfi ẹ̀yin tẹ́ bá béèrè pé ọmọ ológo yín láìpẹ́ láìpọ̀jọ́, kọ́lọ́run tètè bá yín mú kúrò lẹ̀, kí story yín náà bá lè dàbí ti bàbá Mohbad. Bọ́tẹ́ ẹ̀ bá ti gbàdúrà bẹ́ẹ̀, ẹ̀tọ́ bàbá ni. Yorùbá wípé wọ́n ní bí kinní kan bá dàgbà tán, ọmú ọmọ ẹ̀, bí òkété bá dàgbà tán, ọmú ọmọ ẹ̀ ló mú. It's enough time láti máa bẹ̀rù pé kí ni wọ́n máa wí, kọ́ máa ní bàbá ń jà fún poverty. Yẹ wọ́n jà fún poverty because òun ló ṣẹ́gun sí yẹn, ó dẹ̀ tọ́ sí láti jẹ, kò dẹ̀ lè hún, kò lè kán lẹ́nu. Ṣe rí àwọn QH Radio, àwọn yẹn náà wọ́n fẹ́ de gàba ni, ìdè gàba, ìdè gàba. Àwọn náà fẹ́ jẹ gàba lórí bàbá ni. Wọ́n ti wò pé táwọn bá ẹ ṣe rí, who will help you will not stress you. Ẹni tó bá ti fún yín ní one penny, tó dẹ̀ ti máa sọ bẹ́ẹ̀ ṣe máa rìnrìn ayé yín, tó máa order yín around, tó máa sọ pé bàbá, mo fẹ́ rí yín láti Èkó, bàbá, mo fẹ́ rí yín Ghana lọ́la, tó dẹ̀ ti dá lóhùn, ó fẹ́ máa control wọn ni. Àìgbà control yẹn ló fa ìjà, ṣùgbọ́n kò sí nǹkan tí gbogbo wọn lè ṣe sí, wọ́n máa gbà jẹ bẹ́ẹ̀ ni. Ẹ wo òjò wọn báyìí, èmi ti rí, ẹ̀yin lẹ̀ tí rí ojú ẹ̀sìn gbogbo wọn, ó ti ṣú, kókó ọ̀rọ̀ ló kù. Nígbà tí Ọlọ́run bá fún wa ní justice, gbogbo orúkọ tí wọ́n, orúkọ díẹ̀, iyì àti ẹ̀yẹ tó ìwà nínú orúkọ wọn tó gbé wọnú justice, wọn ò ní lè mú jáde níbẹ̀. Wọ́n máa bọ́ síta, wọ́n máa bọ́ síta ní ìhòòhò, ìhòòhò ní gbogbo wọn máa bọ́ síta, torí gbogbo ayé ni wọ́n ń rí nǹkan tí wọ́n ń ṣe yìí, and it never goes away. Internet never forgets. Gbogbo àrà tẹ́ ń dá lé ní ìtàn ọ̀la ni a máa sọ̀rọ̀ débẹ̀. Bẹ́ẹ̀ ni. So kó ní kálukú lọ ṣe bó bá ṣe mọ̀ ṣe. Bàbá, we are with you, and I'm not just with you pẹ̀lú ẹnu. I'm with you in physically, I'm with you spiritually, I'm with you all the way, because mo mọ̀ wípé you've done everything possible gẹ́gẹ́ bí abiyamọ. Ẹ ti gbìyànjú lórí ọmọ. Àwa náà dẹ̀ ìwà nínú iṣẹ́ yẹn tá à ń gbìyànjú lórí àwọn ọmọ wa. Kò dẹ̀ sí ẹni tó gbàdúrà irú bó ṣe ṣẹlẹ̀ yìí sí ọ̀tá ẹ̀, ká má ní fún ọ̀rẹ́ ẹ̀ dépòdépò ara ẹ̀. So níwọ̀nba tó bá jẹ́ pé keep talking, keep being you. Tó bá tó rin bá ń wù yín kọ, ẹ kọ́ síta, ẹ kọ́ àwọn onílù wá, ẹ kọ́ àwọn tó mọ jójó wá. Ẹ yin Ọlọ́run. Nígbà tẹ́ bá yin Ọlọ́run, Ọlọ́run á máa tẹrí àwọn ọ̀tá yín ba níwájú yín, wọ́n á máa kọsẹ̀ níwájú yín. Ọ̀rọ̀ Ọlọ́run ni kò lè yí padà. So láti try harder, àti ìwọ Àti àwọn ọmọ ẹrú, àwọn ọmọ ṣẹlẹ̀, àwọn ọmọ ẹrú tó tiẹ̀ ń pariwo tó wùn ẹ̀yin náà wo ìwòyí last year, ọmọ ẹrú kan wà lọ́dọ̀ ẹ̀, ohun ẹ̀ God protection, ohun ẹ̀ máa ṣe fatafata fatafata báyìí ni tí gbogbo èèyàn máa ṣọlọ́wọ́ ò ti replace ẹ̀. Èèyàn méjì ló kó wálẹ̀ nǹkan náà. Ẹ̀yin ẹ wò, tẹ́ bá wà nínú ẹ̀mí pẹ̀lú justice for Mohbad, ẹ mọ̀ wípé tí èèyàn kan bá ti lose position ẹ̀ báyìí, èèyàn méjì tó tún dájú wọn lọ ni Ọlọ́run máa fi ń rọ́pò. Nígbà tí Sẹ́sìmì àti Bùnmi Wúrà tán bá dà sílẹ̀ tán báyìí, máa ní Ọlọ́run oore ọ̀fẹ́ máa wà fáwọn kan. It's because Ọlọ́run ti fi wọ́n, ó ti fi àwọn rọ́pò àwọn tó wá síwájú wọn tí wọn ò mọ̀ ṣe. Kò wá sẹ́ni tó tako bàbá tọ́run ò ní tako. Ẹ wo bàbá gan help yín ni tó bá bọ́ síta láti fún yín lépè, because Ọlọ́run gan wà pẹ̀lú ẹ̀. Ẹni tó bá dẹ̀ ti bá tó bá ti ṣe ọ̀tá báyìí, ó ti di ọ̀tá Ọlọ́run. So gbogbo nǹkan tẹ́ bá ti ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń gún lórí yín, ó di pé kẹ́ máa fọwọ́ ara yín dànù. So let us be at peace. Sherry, they cannot do more than what they've done. Gbogbo èébú tó wá ń bú lójoojúmọ́ yẹn, Lati is nothing but a coward. Ọ̀tọ̀ ni pé kéèyàn ò kàwé, ọ̀tọ̀ ni pé èèyàn ò lọ́pọlọ, because ìgbà míì ọpọlọ ò kì í ṣiṣẹ́ ìwé, ìwé ò dẹ̀ kì í ṣiṣẹ́ ọpọlọ. Àwọn ọ̀rọ̀ tí Lati fúnra rẹ̀ ò lè sọ ló ń gba ẹnu àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀ sọ. Tó bá dẹ̀ ti sọ ìsídà kó excuse rẹ̀, ẹjọ́ mò ń bọ̀, kó lè fún wọn láyè láti bú bàbá, àbí kó jókòó síbẹ̀ kó máa wò pé òun kúkú kọ́ lòun sọ̀rọ̀, òun kọ́ lòun sọ̀rọ̀, kó dẹ̀ má dá wọn lẹ́kùn. So fáwọn tó fẹ́ true justice, wọ́n níṣẹ́ wọn lọ́wọ́. Ìjọba kọ́ ló ń bọ́ wọn. They are not on benefit. It will take somebody like Lati that is on benefit. Lati ò lè sọ fún mi pé orí benefit kọ́ lòun wà. Kò possible ní pẹ̀lú ọmọ àti ìyàwó nílùú òyìnbó, kò máa jókòó kọ́. Bẹ́ẹ̀ ni àwọn kan ló lọ ń ṣiṣẹ́ wá fún tóun ń gbọ́ owó orí ẹ̀. Bẹ́ẹ̀ ni, because tó bá níṣẹ́, kò sí Monday to Sunday ní ló fi ń ṣe justice for yourself, torí o ti o ò sí nínú justice for Mohbad. Kí ló fẹ́ fi information ṣe? Èyí tó wà lọ́wọ́ ẹ̀ gan o ò lè handle ẹ̀. Ò ń béèrè fún information, ò ń béèrè fún, kí ló fẹ́ fi information ṣe? Àwa aláṣẹ ti Timothy. Really, really, nǹkan tó wà lórí Oríyọmí Hamzat nígbà yẹn, òun lẹ ló ń ṣà tẹ fi ń wà updated. Kò ṣe pé bóyá wọ àti Yomi, Oríyọmí ẹ̀ ń sọ̀rọ̀ one to one on one. Kò ṣe pé ìwọ àti any barrister tó handle case Timothy nígbà yẹn, you are talking to them on one on one. What you are doing is that Oriyomi will come out and update people and talk to people. Ibi táwọn bá dé lélẹ́yìí, nǹkan táwọn ṣe lélẹ́yìí, ìwọ náà dẹ̀ lọ mú títí ẹ̀ ń bẹ̀, wàá máa analyse it. That is all you do. So àwa la ṣe ti Matthew yẹn, please gbé sílẹ̀. Nobody knows you. Bó ọ̀dẹ̀ ṣe ní mọ̀ ẹ́ nínú ti justice for Mohbad yìí náà nìyẹn. So for all the people that are standing and still standing still, I encourage you to be focused. Ẹ má jẹ́ ká fi àwọn eléyìí, they are nobody, they are nothing but a mere sound. Wọ́n kàn ń pariwo ni. Ẹ wo, ẹ bú bàbá, because nínú ìbùkún bàbá, inú èébú ló wà. The more you abuse him, the more the Lord lifts him. So ẹ continue. Irinṣẹ́ kan nìyí, ẹ máa ṣègbè láìpẹ́. Justice for Mohbad. Thank you for giving me this opportunity. I appreciate you, sir.
Thank you very much. God bless you, Gladiator Riano. Gladiator Royalty, are you there? Is
Yes, I'm here.
Yeah, ṣé wa okay.
Carry on. God bless you.
Ah, in fact, ọ̀rọ̀ yìí ó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí. I actually don't know what is their problem. Mo ti rí tó ti ń kọ̀ tiẹ̀, àwọn bloggers ti ń gbé lórí Instagram pé àwọn tí ń bàbá lè show three hero náà ló ń crop, pé wọ́n ti ń drag bàbá gbogbo ẹ̀, and they were making comments like maybe pìtìpìtì ayé ti bá àwọn ará abẹ yẹn. It's quite unfortunate. Like, I know Lati has not always been stable because so gbogbo nǹkan tó ṣe léni tẹ́ pé ẹ wá pa kámẹ́rà, ẹ dìde, ẹ ṣe kinní, ẹ wà ń bẹ̀, gbogbo wọn ṣe drag bàbá, you are there. And onílé dìdí sọ báyìí ni pé kọ́ máa k'anybody máa wá síbí báyìí, kó má wá sọ pé Kó máa sọ pé kán ní sùúrù, kán má ṣe kinní, pé ṣé wọn ò rí other side bó ṣe ń bú wọn ni? Other side wo ló bú yín?
Gladiator Royalty.
Because
Láti ò Pa Láti ò pa kámẹ́rà o.
Mo ń gbọ́ yín sà.
Ó dídí ṣe show fún bàbá ni, ó ń pàtẹ́wọ́ fún wọn o.
Ẹ ó ní ó níbì kan tó ti tó ti pa kámẹ́rà mọ̀mí yẹn ti play ibẹ̀ yẹn.
Kò pa kámẹ́rà o. Ó ṣe show fún bàbá tó ń pàtẹ́wọ́ fún àwọn tó ń bú bàbá ni o.
Ó níbì kan tó ti dìde ṣe get, but at the end of the day ó wà ń bẹ̀ because ìgbà téèyàn kan wá tó ní àbúrò láti ó dáhùn. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Lati is just unmasking himself. Gbogbo information tí ò rí yẹn and bóyá closeness tó fẹ́ tí ò succeed, because I actually don't know problem brother yẹn, but antecedent wọn náà, he says otherwise, because àwa ti mọ̀ wọ́n látòrí Facebook, so kò sí nǹkan tó fẹ́ ṣe lórí J4M lórí TikTok yìí tó fẹ́ yà wá lẹ́nu, you understand? Àti onílé errand boy tó ń ránṣẹ́ tó ń jẹ́ àti oní Deuteronomy, oníbíbélì ìsọnù, gbogbo wọn, they are all birds of the same feather. Now let me put this straight: kò sí nǹkan tẹ́ lè ṣe tó máa jẹ́ tuntun, kò sí tẹ́ fẹ́ ṣe tó máa ju ìtò tán ti ń ṣe látẹ̀yìn, you understand? Láti snẹ́ game over, wọnú ilé ẹ lọ. If you are if your time is up in J4M. I don't know mi mọ́ wà tó ṣe ń rúnra ẹ mọ́, tó ń rúnra ẹ mọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe tí ò tẹ́ ẹ lọ́rùn, in your own words. Wá dẹ̀ wọnú kó gbá wọlé. Ìwọ tó mọ ṣó ṣe kó kàn tí wá, kó kàn tí tan kámẹ́rà ni, onílé ni host, ìwọ ọkàn ń tan kámẹ́rà ni. You do nothing, there is nothing you are doing. But sórí bàbá tó ń ta sí lórí platform ẹ lénìí, wo wàá jẹyán ẹ ní iṣu, wàá lóòbèrè tó bẹ̀ láti sinẹ́, wàá jẹyán ẹ níṣu. Bàbá tó jẹ́ kó máa drag tẹ́ pé àwọn àsínwín àti kówèrè kówèrè tó ń drag lójú ara wọn, ẹ̀ ń drag àwọn family àtẹ̀bí yín, ẹ̀ drag bàbá. Alagata, you are the one I even have a problem with. Because I followed you before I unfollowed you, because èmi òun, I don't follow nonsense. Àwọn show tí ò bá taráyé lọ, tó yẹ wá bá tó máa bá tòkú lọ, I don't. Ìwọ wá sọ pé bàbá disappoint yẹ. Who the hell are you guys tẹ́ mo sọ pé bàbá disappoint yín? Kí bàbá wa bẹ̀yìn, beg you, kó wá bẹ̀bẹ̀ fún ta ni? Àwọn wo, àwọn ìrẹ́pẹ̀ wo ni bàbá fẹ́ bẹ̀? Ta ni yín tí bàbá fẹ́ bẹ̀? Ọ̀tá ni yín náà, because ọ̀rẹ́ tó bá ti ń bá ọ̀tá mi ṣe, tó ti ń bá ọ̀tá mi jẹun, tó ń bá a mu, ọ̀tá mi ló jẹ́, òkì ń ṣọ̀rẹ́ mi. Ó lánú pàkà, ó sọ pé bàbá ò block ẹ, ìwọ ló yẹra fún bàbá. Làgàtà, ìwọ náà lánàá ní kó yẹra fún bàbá. Mo tiẹ̀ rí ẹ lọ́dọ̀ èèyàn kan lánàá tán kí ẹ happy birthday lórí Snapchat.
Irọ́ ni o. Bàbá ò bá sọ̀rọ̀ ni o.
Ó sọ, ó ní pé bàbá ò block òun, lòun yẹra fún bàbá.
Bàbá ò ó ń tara ẹni Bàbá ò bá sọ̀rọ̀ mọ́ ni. I'm telling you categorically, bàbá ò bá sọ̀rọ̀ mọ́ ni.
Torí àwọn tó súnmọ́ bàbá.
Gbàgbé ẹ̀.
Why you feeling threatened? Ó ní ìwọ tí ń bá bàbá sọ̀rọ̀ láti on the 13th ni wọ́n ti ń bá bàbá sọ̀rọ̀ láti Lágàtà. Òun ganu sí nǹkan tí ò bá kún ẹ̀, because tó bá ní interest bàbá yẹn at heart, àìmọye èèyàn tó ń jà fún bàbá yẹn tó ń bá bàbá yẹn sọ̀rọ̀ rí. Èmi ò bá bàbá yẹn sọ̀rọ̀ rí rà mi ì dẹ̀ ní interest. Why must you speak to that man to be able to help him or to be able to support him? You don't have to speak to him. You don't have to be close to him. You can do that from afar.